Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe é ṣe dára mọ́ wa yín. Ẹ̀yin kan yẹn tí ẹ kí mọ àwọn nǹkan tó máa ń tìyàn lójú. Wọ́n bá pè nǹkan ní rape, at least wọ́n fipá rape obìnrin, wọ́n take advantage of obìnrin. Gbogbo wa la mọ̀ wípé òfin wà nílùú tí èèyàn lè report fún. Ọlọ́pàá wà nílùú, òfin wà nílùú tó máa take action. But yàtọ̀ sí pé téèyàn bá lack, téèyàn bá ní capacity, tó lack mental capacity, ẹ̀hẹ́n, wọ́n lè ní ẹ wọ́n gba pátá dìyàn, wọ́n dóyàn, wọ́n ṣe kí wọ́n force èèyàn dó. But ẹnikẹ́ni tó bá lè understand given information, tó lè retain such an information, tó wà able láti make decision, tó lè weigh information, tó dẹ̀ lè make decision based on that information, kò lack capacity, kò lack mental capacity, kò lack capacity láti make decision. Whoever tó bá lè ṣe gbogbo nǹkan tí mo sọ yìí. So tí obìnrin bá wà tó understand bọ́ pátá rẹ̀, tó dẹ̀ fọwọ́ bọ́ pátá ẹ̀ fún rẹ̀, la ẹsẹ̀ sókè, tó la tán, bóyá obìnrin tó ti wà nípò Kìrìsìtẹ́nì tẹ́lẹ̀, tí àwọn pásítọ̀ ti wàásù ọ̀ràn fún pé o ò gbúdọ̀ dóko bó o bá lọ́kọ gan, ó bá léèyàn tó bá kọnu sí ẹ, má dóko, tó dẹ̀ ti wà pé òbò ti fẹ́ dí, àbí tó ti jẹ́ ẹni tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe tẹ́lẹ̀, tẹ́ pé ó ti wò ó pé à Ọ̀ṣun ni mò ń bọ̀ o, Ògún ni mò ń bọ̀ o, mi ì gbúdọ̀, because àwọn alágbára kan máa ń wà, wọ́n máa ní àwọn ò ní súnmọ́ ọkùnrin, pé ọkùnrin tó bá súnmọ́ máa ń ba nǹkan jẹ́. Àbí tó ti jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀, àbí tó ti àti àwọn mùsùlùmí ò ń tanra wọn. So tó wá jàjà wá da láṣọ ara, tó wá rí okó, kẹwàá máa ní wọ́n gba pátá nídìí èèyàn. Wọn ò gba pátá nídìí ẹnikẹ́ni tí ò bá lack capacity. Ẹni tó bá ti ní mental capacity, tó lè make decision, tó lè retain information, tó lè weigh information yẹn láti make decision, tó lè retain ẹ̀, tó lè understand ẹ̀, kò ó ní mental capacity. I'm telling you, kò lack capacity. So wọ́n dóra wọn ní. Tẹ́lú èèyàn báyìí bá sọ pé wọ́n gba pátá, wọ́n ò gba pátá, torí o understand pé bọ́ pátá rẹ, o sì bọ́. O understand pé fẹ́ ìtàn rẹ, o sì fẹ́. O dẹ̀ understand pé nígbà tí wọ́n ń dó ẹ, o ṣe ah ah. Ẹ̀yin èèyàn, jẹ́ máa mọ nǹkan tá a máa sọ o. Kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n gba pátá nídìí èèyàn. Bí èèyàn bá dẹ̀ sọ pé bóyá wọ́n gba pátá, àwọn ìjọba wà náà tó bá mẹ́ni tó bá rape. Kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n gba pátá nídìí obìnrin kankan. Àjọdóra wa ni, àjọdóra wa ni. Ẹni ẹlẹ́ni bóyá ara ti gbẹ̀kan látijọ́ tí ò sí nǹkan kan tó èèyàn á dẹ̀ rókó tó dúró re. Àjọdóra wa ni. Kò sí pé wọ́n gba pátá. Ẹnikẹ́ni tí ò bá ti lack capacity, tó ti ní mental capacity, tó ti lè retain information, tó ti lè weigh options, tó ti lè make decision, tó ti lè gbọ́ nǹkan, ah ah, ó ní capacity, tí wọn ò dẹ̀ lo ọ̀bẹ, tí wọn ò lo àdá. Ẹ jẹ́ ká máa wo nǹkan tá a máa máa sọ láwùjọ. Ẹ jẹ́ ká máa wò ó. Gbogbo wa ò lè sùn ká ronú síbì kan náà pé ẹ wọ́n gba pátá ní. Wọ́n gba pátá nídìí anybody. Adóra wa ni. Obìnrin tó bá ti ní gbogbo nǹkan tí mo sọ yẹn, ẹ má máa rò wọ́n gba pátá. Wọ́n dóra wọn, adẹ̀ gbádùn oko, gbádùn òbò, wọ́n dẹ̀ gbádùn oko. Kò sọ̀rọ̀ tí ò dẹ̀ kí ń ṣe under age, tí kò ń ṣe pé bóyá ó ní disability or ó wà vulnerable. Ká má sọ pé ah, ó ní disability o, nítorí ẹ̀ wọ́n take advantage of the disability, àbí ó ní mental problem, wọ́n take advantage of the mental problem, àbí ó ní kinní kan tó jẹ́ pé ó lè retain information. Wọn ò gba pátá nídìí ẹ̀, wọn ò gba pátá. Wọn ò gba pátá nídìí ẹ̀. Nínú obìnrin tó bá fọ̀ sínú situation yẹn, sínú category kan tí mo sọ yẹn, wọn ò gba pátá nídìí ẹ̀. Ó dóko ni, ẹlàbòdókó, ẹrókó rẹ ẹ̀dẹ̀ do. Ara ti gbẹ̀ kan, ó ti pẹ́ tí ara ti ṣe, ara dẹ̀, ara ò dẹ̀ kí ń ṣòkúta, ara máa ń béèrè nígbà míì. So ara béèrè ni, ẹ̀dẹ̀ rókó tó dúró re, ẹ̀dẹ̀ do, ẹgbọ́ pátá, ẹbọ́ dírọ́ọ̀sì kó tó kọ ojú òbò gan. Ẹ mọye èrò tóbìnrin máa tú ni, á tú pàápàá àwọn ìyá wa yẹ, wọ́n á tú rò, wọ́n á tú bùbá, wọ́n á tú tòbí, wọ́n á tú àgbékọ́ kó tó yọ pátá, kó tó débi òbò, kó tó sọ pé latan, bó tiẹ̀ pé ó lè má yọ kiss, kó tó gbé ọmú, kó tó mọ ọmú. Àhá.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, please, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Bí wọ́n bá dẹ̀, ẹnikẹ́ni tó bá rò bóyá wọ́n rape òun, ìjọba wà ńlẹ̀ láti lọ sọ. Ẹ káàárọ̀.